Kò ní já ṣe mọ́, kò ní já ṣe mọ́, kò ní já ṣe mọ́. Ọdún ọdún yóò. Kò ní já ṣe mọ́. Kò ní já ṣe mọ́. Ọdún ọdún yóò. Bóyá báyìí la ṣe, báyìí la ṣe. Adéọlá ò báyìí la ṣe, báyìí la ṣe. Báyìí la sọjọ́ bí ọmọ Jésù. Báyìí la ṣe, báyìí la ṣe. Adéọlá o. Ọmọ Adékúnlé dẹ́kun mọ́dà gọ́jọ́gọ́jọ́. Ọmọ bàmí Michael tí ò sí nílé ayé mọ́. Kọ́láwọ́ dẹ̀lẹ̀ fẹ́yàn rẹ̀. Ìṣàgá olóhùn wọ́n mọ̀ kí bàbá tó bí ọlọ́mọ ọmọ Adékúnlé o. Adúmáradán o. Bàbá ti dára alẹ̀ wọn sí nílé ayé mọ́. Orí kó jẹ́ ọgbọ́n kó jẹ́ ọ̀tọ́. Adéọlá o. Ìṣẹ̀dá kó jẹ́ ọgbọ́n jùlọ bàbá tó bí ọlọ́mọ lọ. Ọ̀ní bá wọn nájà wẹ́rẹ́wẹ́rẹ́. Ọ̀ní bá wọn nájà wàràwàrà. Ikú onílé jọmọ gbà lọ́wọ́ rẹ̀. Ọ̀ní bá wọn gbélé wòrò òde. Ọkọ̀ òní kú mọ́ ọ lọ́wọ́. Ìwọ náà ní ọ̀sọ̀nù láàrin wa. Ọ̀rọ̀ gbogbo tí wọ́n lù wọ́n nínú Elédùmarè oníjọba ọdún jẹ́. Bóyá báyìí la ṣe, báyìí la ṣe. Báyìí la ṣe, báyìí la ṣe. Báyìí la ṣọjọ́ bí ọmọ Jésù. Bóyá báyìí la ṣọjọ́ bí ọmọ Jésù. Kò ní já ṣe mọ́, kò ní já ṣe mọ́. Mọ̀mọ́ ẹni ọlá o, mọ̀mọ́ orí ọlá o, mọ̀mọ́ Ọlámídé dákun mọ́ dá gọ̀jọ̀gọ̀jọ̀. Kọ́ ọ̀pẹ́ nílé ayé, kọ́ ọjà ayé rẹpẹtẹ bí ẹni láyé. Òṣòní wọlé tọ̀ ọ́ wá ọ̀ ní fòṣì ló gbà lágbára Ẹlẹ́dùmarè mi ọba. Àgbọ̀fọwọ́páwú, ìyá mi àgbàlagbà, àdàgbà fẹ́rìgì jóbi, ọdún tètè kú. Bó ti wá wù kọ́ ọpẹ́ nílé ayé tó, ọ̀ní mọ̀ sàárè ọmọ. Ikú onífilé rẹ̀ ṣòde, àìsàn onífilé rẹ̀ ṣèkàlẹ̀, gbàgbà ta onílùú wọlé gba wánú ilé. Adéọlá o, ọ̀ní bá wọn gbélé wòrán òde. Ayé òní jalè kí wọ́n pé wọ́n ni. Ayé rẹ̀ òní dorí kodò bí ẹ̀rọ ọkọ mi. Bójú bá ti mọ́ ìyàlà pérégedé. Ayé rẹ̀ kó Ó